Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí ẹ bá rò wípé ẹ máa ní àsìkò kan nínú ayé yín níbi tí ẹ ò ti ní ní ìmọ̀lára ẹ̀rù rárá, irọ́ ńlá nìyẹn o. Ẹ máa ní ìmọ̀lára ẹ̀rù ní oríṣiríṣi ìgbà nínú ayé yín títí dìgbà tí ẹ ò ní wà nínú ara ènìyàn mọ́. Nítorí wípé irinṣẹ́ èṣù àkọ́kọ́ nìyẹn, eléyìí tó máa ń fi dojú ìjà kọ àwọn ènìyàn Ọlọ́run láti dí wọn lọ́nà dídé bí àyànmọ́ tí Ọlọ́run ti yàn mọ́ wọn. À ń gbé inú àwọn àsìkò líle. Àti pé mi ò mọ̀, mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan lónìí wípé kí ni, báwo ni o ṣe rò pé ó ṣe bàjẹ́ tó ní Sódómù àti Gòmórà? Ó dá mi lójú pé ó burú gidi, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ dá mi lójú a ò wà ní òkè níbẹ̀ yẹn pẹ̀lú wọn. Àmín. Bíbélì sì sọ pé nígbà tí Jésù bá padà wá, ó máa dàbí bí ó ṣe rí ní àwọn ọjọ́ Sódómù àti Gòmórà ni. Àti pé torí náà a ò ní ní ọgbọ́n tí a ò bá gbé ayé bí ẹni pé Jésù ń padà bọ̀ ní ìgbàkígbà. Àmín. Torí náà, ní Lúùkù orí 21 ẹsẹ̀ 26, Bíbélì kọ́ wa wípé ní ìgbà yẹn, àwọn ìgbà tí à ń gbé inú rẹ̀, wípé níṣe ni àwọn èèyàn máa máa ṣáko lọ dànù pẹ̀lú ẹ̀rù. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ ní orí 21 ẹsẹ̀ 9, á sì máa kà dé ẹsẹ̀ 13. Lúùkù orí 21 ẹsẹ̀ 9 dé 13. Nígbà tí ẹ bá gbúròó ogun àti ìrúkèrúdò, àwọn ìdàrúdàpọ̀, àwọn ìdààmú àti ìrújú, ẹ má jẹ́ kí ó dẹ́rù bà yín. Lọ́rọ̀ kan, ẹ má bẹ̀rù. Nítorí dandan ni kí nǹkan wọ̀nyí kọ́kọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n òpin kò ní tí ì dé. Ó tún sọ fún wọn pé orílẹ̀-èdè kan yóò máa gbógun ti ìkejì, bẹ́ẹ̀ ni ìjọba kan yóò sì máa gbógun ti ìkejì. Ilẹ̀ yóò mì tìtì, ìyàn àti àjàkálẹ̀ àrùn yóò wà ní ibi gbogbo. Ìyẹn àjàkálẹ̀ àrùn àrànmọ́ tàbí àwọn àrùn tó máa ń pànìyàn tó sì máa ń panirun. Ṣé ó ń jọra létí yín? Orí mi ò. Wọ́n kọ eléyìí ní 2,000 ọdún sẹ́yìn. Ohun ẹ̀rù àti àwọn àmì ńlá yóò hàn lójú ọ̀run. Ẹsẹ̀ 12. Kí gbogbo èyí tó ṣẹlẹ̀, wọn yóò dojú kọ yín, wọn yóò ṣe inúnibíni sí yín. Wọn yóò fà yín lọ sínú ilé ìpàdé àti sínú ẹ̀wọ̀n, wọn yóò fà yín lọ síwájú àwọn ọba àtàwọn gómìnà nítorí orúkọ mi. Ṣé ẹ sì mọ̀? Ìyẹn ò yé wa dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ló wà nínú ayé níbi tí eléyìí ti ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Àní wọ́n ń ṣe inúnibíni sí wọn. Wọ́n sì ń pa wọ́n fún gbígbà pé Kìrìsìtẹ́nì ni àwọn. Mo sì nífẹ̀ẹ́ ẹsẹ̀ 13 torí ẹ̀ ni mo ṣe ka gbogbo eléyìí tó kù. Àǹfààní ni èyí yóò jẹ́ fún yín láti jẹ́rìí. Ábà, à ń gbé inú àsìkò tó dáa jù lọ́wọ́lọ́wọ́. Torí ẹ̀ ló ṣe sọ pé ẹ wò ó, àwọn nǹkan máa le kí n tó padà wá, ó ní láti wà bẹ́ẹ̀ yẹn. Mi ò sì mọ ìdí tí gbogbo ẹ̀ ṣe ní láti rí báyìí, ṣùgbọ́n nǹkan kan tí mo rò ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kàn gbọ́n tó láti sin Ọlọ́run ní àwọn ìgbà tó dáa. Nítorí náà a lè ní àwọn ìgbà tó le tó tó láti fún àwọn èèyàn wọ̀nyí tí wọ́n wà ní ìta níbẹ̀ yẹn ní ìwúrí. Ṣùgbọ́n wọ́n á máa wá nǹkan kan tó jẹ́ pé bóyá ó máa sọ fún wọn wípé Ọlọ́run wà lóòótọ́. Ẹ̀yin ará, àwa sì ni. Ábà, mo sọ pé àwa ni o. Nítorí ẹ̀ ní Bíbélì ṣe sọ pé nígbà tí ó bá padà dé, ṣé ó máa bá ìgbàgbọ́ nínú ayé? Nígbà tí ó bá padà wá, ó fẹ́ bá àwọn nǹkan mẹ́rin: ìjọ tí kò ní àbàwọ́n tàbí àléébù, àwọn èèyàn tí wọ́n wà ní àlàáfíà láàrin gbogbo àwọn ìdààmú náà, àwọn èèyàn tí wọn ò bẹ̀rù, àti àwọn èèyàn tí wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ ìwà èérí nínú ayé wọn. A ní ìlépa tí Ọlọ́run ti yàn fún wa níwájú wa, àti pé a ní ẹ̀mí mímọ́ láti ràn wá lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí tí Ọlọ́run ti fi fún wa wá sí ìmúṣẹ. Báyìí, ẹ jẹ́ kí n kàn ju eléyìí síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tínú wọn ò dùn ló wà. Ó sì dá mi lójú pé mo ní díẹ̀ níbí lálẹ́ yìí. Bóyá mo sì ní ọ̀pọ̀lọpọ̀ tó ń wò wá lórí móhùnmáwòrán lọ́wọ́lọ́wọ́. Inú mi ò dùn fún ìgbà pípẹ́. Mo sì jẹ́ onígbàgbọ́. Ó sì dàbí nǹkan tó takora wọn, àní báwo ni? Báwo nínú yín ò ṣe ní dùn tí ẹ bá mọ̀ pé ẹ ò lọ sọ́run àpáàdì?
Àní mo rò pé ìyẹn gan tó láti fi ẹ̀rín sí ojú yín bákan, bóyá pẹ̀lú ìrètí. Àmín. Mo sì gbàgbọ́ pé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dùn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti nígbàlà torí pé wọ́n ń gbé ayé fún ìdí tí kò tọ̀nà. Ìdí tí wọ́n fi ń gbé ayé ni láti tẹ́ ara wọn lọ́rùn kí wọ́n sì rí nǹkan tí wọ́n fẹ́ gbà kí wọ́n sì ní ìmọ̀lára tó dáa nípa gbogbo nǹkan. Dípò kí wọ́n sọ fún Ọlọ́run pé èmi nìyí rán mi. Èmi nìyí rán mi. Nígbà tí Àìsáyà sọ fún Ọlọ́run pé èmi nìyí rán mi, kò ní àbá kankan rárá nípa nǹkan tí Ọlọ́run máa rán láti lọ ṣe. Kò béèrè nípa ètò ìsanwó rẹ̀, kò béèrè nípa ètò ìsinmi fàájì, kò béèrè nípa ètò ìfẹ̀yìntì rẹ̀. Ó sọ pé èmi nìyí rán mi. Ó tọwọ́ bọ̀wé àdéhùn òfìfo. Ó tọwọ́ bọ̀wé àdéhùn òfìfo. Ábà, kí ló dé tí ẹ ò ṣe jọ̀wọ́ dídarí ayé ara yín? Àti kíkàn máa gbìyànjú láti lu Ọlọ́run láti fún yín ní gbogbo nǹkan tí ẹ fẹ́. Báwo ni èmi nìyí rán mi díẹ̀ lálẹ́ yìí? Báwo ni díẹ̀ nínú kíní èmi nìyí rán mi? Ayọ̀ yín máa padà wá kíákíá. Báyìí, Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 16 dé 18. Mo gbèrò láti kàn fi eléyìí mú ara yín yá ni. Nítorí nígbà tí ohun àṣẹ bá dún, olórí àwọn áńgẹ́lì yóò fọhùn. Fèrè Ọlọ́run yóò dún, Olúwa fúnra rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run, àwọn òkú nínú Jésù ni yóò kọ́kọ́ jíǹde. Hey! Ẹ fi ìwòye mímọ́ yín wò ó kí ẹ sì ronú díẹ̀ nípa nǹkan tí ọjọ́ yìí máa dàbí. Orí mi ò ní ọjọ́ yẹn ẹnu máa ya gbogbo àwọn tí wọ́n gbìyànjú láti pa Ọlọ́run tì o. Àwọn isà òkú yóò ṣí sílẹ̀, àwọn èèyàn sì máa bẹ̀rẹ̀ sí ní fò lọ sókè. Hey! A ó wá gbé àwa tí ó kù lẹ́yìn tí a wà láàyè lórí ilẹ̀ ayé lọ pẹ̀lú wọn, ìyẹn àwọn òkú tó jí dìde nínú àwọsánmọ̀ láti lọ pàdé Olúwa nínú òfurufú. Ábà láti lọ pàdé Olúwa ní òfurufú. A ó sì máa wà láti ayérayé dé ayérayé ní ọ̀dọ̀ Olúwa. Orí mi ò. Hey! Ẹ wò, ẹ gbọ́ mi, ẹ kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kí ẹ sì sọ pé ó kàn ń la ayé yìí kọjá ni o. Ó dé ẹsẹ̀ 18. Ó dá báyìí, ẹ gbọ́. Nǹkan tó ṣe pàtàkì gidi nípa eléyìí nìyí, báyìí ẹ wo eléyìí. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Ṣé ẹ ṣàkíyèsí bínú yín ṣe dùn tó nígbà tí mo ka àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyẹn? Àní mo lè lọ kà wọ́n níbikíbi. Mo lè lọ sí Áfíríkà, Íńdíà, ibikíbi, ìpínlẹ̀ kípínlẹ̀ láti kà yẹn. Àwọn Kìrìsìtẹ́nì sì máa hùwà bákan náà. Nítorí pé ní ìsàlẹ̀ inú wọn, Ọlọ́run ti gbin ayérayé sínú àwọn ọkàn wa, nǹkan tí Bíbélì sọ nìyẹn. A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà ju eléyìí lọ. A sì mọ̀ pé a dá wa fún nǹkan tó dára ju eléyìí lọ. A sì kàn ń gbìyànjú láti là á kọjá, mo sì kàn ń gbìyànjú láti ràn yín lọ́wọ́ láti là á kọjá. Ẹ sì ní láti ran ara yín lọ́wọ́ láti là á kọjá. A sì nílò láti gba ara wa níyànjú láàrin gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Dípò kí ẹ kàn máa jókòó káàkiri gẹ́gẹ́ bí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kí ẹ sì máa ṣàròyé nípa àwùjọ. Àní ìròyìn náà burú jáì gidi. Ẹ ní láti jẹ́ onígbàgbọ́ tó le láti ka kókó inú ìròyìn lásán. Dípò ṣíṣe ìyẹn, nígbà tí ẹ bá gbọ́ táwọn èèyàn ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló dé tí ẹ ò kàn lè sọ pé ṣùgbọ́n Ọlọ́run ń padà bọ̀ o. Ṣùgbọ́n Jésù ń padà bọ̀. Àmín. Àti pé bí gbogbo rẹ̀ kò bá ṣe rí, Ọlọ́run wà láyé, ó sì wà láàyè lórí ilẹ̀ alààyè, ó sì wà lábẹ́ ìṣàkóso. Ẹ̀rù jẹ́ ọ̀nà tó dípa, ṣùgbọ́n ìgbàgbọ́ máa ń sábà ní ọjọ́ ọ̀la. Èmi ni mo sọ ìyẹn o.
Ìyẹn máa wà lórí ẹ̀rọ ayélujára lábẹ́ Joyce Meyer sọ pé. Ó ń panilẹ́rìn nígbà tí mo bá ń wá àwọn ọ̀rọ̀ ọgbọ́n tí mo sì rí tèmi. Ó dá aṣẹ́ mọ nǹkan, òpin ayé jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tun fún wa. Kò sí nǹkan kan láti bínú nípa. Ṣé ẹ mọ̀, mo ti máa ń wòye ìdí tí Bíbélì ò ṣe sọ̀rọ̀ púpọ̀ nípa bí ó ṣe máa rí níbẹ̀ yẹn. Ṣé ẹ sì mọ nǹkan tí mo pàpà wá rò? Ìdí tí mo fi rò pé Bíbélì ò fi sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀ nìyí. Ó sọ díẹ̀ ṣùgbọ́n kò. A máa fẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé sí àbí bẹ́ẹ̀ kọ́? Bíi, ṣé mo máa ní iṣẹ́, ibo ni mo máa gbé? Àjọ Ọlọ́run, ṣé mo máa pàpà ṣe àkóso nǹkan kan níbẹ̀? Ṣé ẹ mọ̀dí tí mo ṣe rò pé Ọlọ́run ò fi sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀ fún wa? Mo rò wípé ó máa dára jọjọ. Báyìí ẹ gbọ́ mi, wípé kò sí àwọn ọ̀rọ̀ kankan rárá tí ó lè yé wa eléyìí tó máa ṣe àpèjúwe rẹ̀. Nǹkan tẹ̀mí rò nìyẹn. Báyìí, a máa sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ nípa díẹ̀ nínú àwọn nǹkan tó ń mú wa bẹ̀rù. Òun nìyí, Máàkù orí 4 ẹsẹ̀ 35 sọ pé, ní ìrọ̀lẹ́ ọjọ́ náà Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jẹ́ kí a lọ sí èbúté ní òdìkejì òkun. Báyìí, nígbà tí Jésù bá sọ pé à ń lọ sí ibì kan, nígbà náà à ń lọ síbì kan o. Ṣé gbọ́? Tí ẹ bá sì wo orí 5 ẹsẹ̀ 1, ó sọ pé wọ́n sì lọ sí òdìkejì òkun. Ṣé yẹn ò dára? Ẹsẹ̀ 35 ó sọ pé ẹ jẹ́ ká lọ sí òdìkejì. Orí 5 ẹsẹ̀ 1, wọ́n sì dé òdìkejì. Báyìí, kò bá dáa tó bá jẹ́ pé gbogbo nǹkan tó wà nìyẹn. Ṣùgbọ́n ẹsẹ̀ 36, 37, 18, 19 wà. Àti bóyá ẹsẹ̀ 40 mi ò mọ̀. Wọ́n pọ̀ díẹ̀. Torí náà òun nìyí. Ní ìrọ̀lẹ́ ọjọ́ náà Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jẹ́ kí a lọ sí èbúté ní òdìkejì. Báyìí ẹ̀yin mélòó ni àwọn mélòó nínú yín ni Ọlọ́run ti sọ fún yín ní ọ̀nà kan tàbí òmíràn pé ẹ jẹ́ kí a lọ sí òdìkejì? Ṣé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Ó dàbí ó dáa, ẹ jẹ́ ká kojú ìṣòro yìí, ẹ jẹ́ ká borí eléyìí, ẹ jẹ́ ká ṣe ìyẹn. Bóyá fún ẹ̀yin ó jẹ́ ẹ jẹ́ ká tún ilé ṣe. Ẹ jẹ́ ká fọ àwọn abọ́, ẹ jẹ́ ká fọ aṣọ, ẹ jẹ́ ká san àwọn owó. Àwọn òkè gíga yàtọ̀ fún oríṣiríṣi àwọn èèyàn. Wọ́n bá fi àwọn èèyàn sílẹ̀, wọ́n mú un lọ pẹ̀lú wọn nínú ọkọ̀ tí ó wà èyí tí ó jókòó sí inú rẹ̀. Àwọn ọkọ̀ mìíràn wà níbẹ̀ pẹ̀lú. Torí náà kì í ṣe ọkọ̀ ẹyọ kan ni o. Lẹ́yìn náà ni ìjì líle kan tó le gidi gan ní bá dé, omi òkun sì bẹ̀rẹ̀ sí ní bìlù ọkọ̀ tó bẹ́ẹ̀ tí omi fi kún inú rẹ̀. Torí náà bóyá nǹkan àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí wa nígbà tí a bá lọ sí òdì kejì ibikíbi ni pé a máa rí ìjì líle. Kí ni ìjì náà dálé lórí? Ọ̀tá ni tó ń gbìyànjú láti dẹ́rù bà wá. Ábà à ń sọ̀rọ̀ nípa ẹ̀rù. Ọ̀tá ni tó ń gbìyànjú láti jẹ́ kí a padà lọ sí èbúté. Kí a wá ibì kan tó dára láti wa ọkọ̀ náà sí. Jésù fúnra rẹ̀ wà ní ẹ̀yìn ọkọ̀ tó ti sùn lọ. Àní Ábà ó sùn lọ. Jésù ń sùn, èmi sì ní ìjì líle. Hey! Ọlọ́run, ibo ló wà? Orí mi o. Mi ò gbọ́ látọ̀dọ̀ rẹ, mi ò mọ nǹkan tí mo máa ṣe, ò ràn mí lọ́wọ́. Ṣé ò ń sùn ni? Ṣùgbọ́n Bíbélì sọ pé kò kí ń sùn. Báyìí Jésù ń sùn torí pé ó jẹ́ ẹlẹ́ran ara, gbogbo wa sì ní láti sùn, ṣùgbọ́n nínú ipò àjíǹde rẹ̀ kò nílò oorun kankan o. Ní ọ̀run a ò ní ní láti sùn. Ó dáa jọjọ. Ní ọ̀run sì rèé, oúnjẹ ò ní ní kálórì kankan. Ìyẹn wà nínú ìwé Joyce orí 1 ẹsẹ̀ 2. Hey! Orí mi ò, inú gbogbo yín dùn nípa ìyẹn. Ẹsẹ̀ 39. Ó bá dìde. Ẹ dúró ná, ẹsẹ̀ 18. Ṣùgbọ́n Jésù wà ní ẹ̀yìn ọkọ̀ tó ń sùn ní orí àga aláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ jí wọ́n ní, olùkọ́ ni ó kò tilẹ̀ bìkítà bí a bá ṣègbé sínú omi. Ṣé o bìkítà ni? Ọlọ́run, ṣé o nífẹ̀ẹ́ mi? Ṣé o bìkítà nípa mi? Tí o bá nífẹ̀ẹ́ mi, kí ló dé tí o fi ń sùn? Ó bá dìde lójú oorun, ó bá afẹ́fẹ́ wí, ó wí fún òkun pé pa rọ́rọ́. Afẹ́fẹ́ bá rọlẹ̀, ó wọlẹ̀ lọ sínú ìsinmi bíi pé ó ti rẹ̀ ẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìdákẹ́rọ́rọ́ bá dé àti àlàáfíà tó péye. Ó sì dá mi lójú pé wọ́n ṣe bíi, Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tí wọ́n rí gbà ní ìbáwí. Kí ló dé tí ẹ̀yin ṣe lójo bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀ ni. Ẹ wò ó, kò bá ti wù pé kí àwọn náà rẹjú díẹ̀ nínú ìjì náà. Kò bá ti wù pé kí wọ́n sọ nǹkan kan bíi, Jésù, òun díbọ́n bí ẹni pé òun sùn, ṣùgbọ́n àwa mọ̀ pé ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Eléyìí wà ní ìkáwọ́ rẹ. Gbogbo nǹkan máa yọrí sí dáadáa. Ẹ jẹ́ kí n sọ fún yín nígbà tí ẹ bá wà ní àárín ohunkóhun. Ẹ kọ́ bí a ṣe ń sọ eléyìí. Eléyìí ò ní pẹ́ lọ títí. Ábà, eléyìí ò ní pẹ́ lọ títí. Mo ní nǹkan inú kan tó ń ṣẹlẹ̀ fún bíi ọ̀sẹ̀ 3. Déèfù ní fún ọjọ́ kan. Ṣùgbọ́n rárá o, èmi àti Déèfù ń ṣiṣẹ́ lórí ètò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lọ́nàkọnà ọ̀sẹ̀ 3. Kò sì fi bẹ́ẹ̀ ṣe mí bíi pé kò ṣe mí bákàbàkà lójúkorojú, ṣùgbọ́n inú mi ń dàrú, mo ní ìkorò nínú ẹnu mi, nǹkan kan ò dùn lẹ́nu mi. Kò kàn dára ni. Mo sì túbọ̀ ń sọ pé eléyìí ò ní pẹ́ lọ títí. Àwọn èèyàn máa níṣẹ́ wà pa màá ní ẹ. Mo sì ní ìṣòro kan ṣùgbọ́n kò ní pẹ́ lọ títí. Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé mo ti kọ́ pé ohunkóhun ò kí ń pẹ́ títí. Ábà, irú àwọn ìṣòro wo ni ẹ ní ní ìwòye ọdún tó kọjá tó ti wá lọ báyìí? Ábà, ó yá, irú àwọn ìṣòro wo ni ẹ ní ní ọdún 5 sẹ́yìn? Bóyá tí ẹ bá wà níbí yìí nígbà tí mo wá ní ọdún tó kọjá tẹ́ ẹ jókòó síbí yìí tẹ́ ń bẹ̀rù nǹkan mìíràn tó ti wá ní ìyanjú báyìí. Ṣé ẹ mọ̀ nǹkan náà nípa ẹ̀rù? Ní tòótọ́ ẹ̀rù wípé nǹkan kan máa ṣẹlẹ̀ tí ẹ̀ máa ń sábà burú ju tí nǹkan náà bá ṣẹlẹ̀ lọ. Nítorí pé nígbà tí nǹkan kan bá pàpà ṣẹlẹ̀, oore ọ̀fẹ́ kan máa ń wà láti yanjú rẹ̀ tó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n bí ẹ ṣe wà níbí yìí tí ẹ̀ ń bẹ̀rù wípé ó lè ṣẹlẹ̀, kò sí oore ọ̀fẹ́ níbí yìí. Torí náà gbogbo nǹkan tẹ̀lé ní ìdààmú. Ṣé ẹ wà pa, ṣé ẹ̀ ń kọ́ nǹkan kan? Ó dáa. Mo máa ń sábà sọ pé ipò titun èṣù titun. Pọ́ọ̀lù sọ pé ilẹ̀kùn àǹfààní ńlá ṣí sílẹ̀ fún mi pẹ̀lú rẹ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alátakò, ìyẹn ní Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 9. Àìsáyà orí 39 ẹsẹ̀ 10, má ṣe bẹ̀rù, kò sí nǹkan kan láti bẹ̀rù. Kí nìdí ẹ̀? Mo wà pẹ̀lú rẹ. Ábà, gbogbo yín ẹ sọ pé Ọlọ́run wà pẹ̀lú mi. Ẹ má wo àyíká yín pẹ̀lú ojo, ẹ gbọ́ mi. Ẹ lè gbé ara yín sínú ìṣòro gidi nípa wíwo àwọn ipò yín jù. Sísọ̀rọ̀ nípa wọn jù. Bíbojú wẹ̀yìn wo ọ̀tá, wíwo òkun pupa. Ṣé ẹ mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn nígbà tí mo kọ́kọ́ fi iṣẹ́ mi sílẹ̀ láti gbáradì fún iṣẹ́ ìránṣẹ́ yìí tó kàn jẹ́ bí àwòrán kan nínú orí mi nígbà yẹn, àní mo ṣe àwọn nǹkan tó le kọ̀ọ̀kan. Lóòótọ́ bíi tí kò bá kí ń ṣe Ọlọ́run ni kò bá jẹ́ nǹkan òmùgọ̀ gidi. Àti pé torí náà ní oṣooṣù a ò kì í ní owó tó tó, a sì máa ń nílò iṣẹ́ ìyanu látọ̀dọ̀ Ọlọ́run. Mo sì rántí pé owó wa máa ń dín $40 lóṣooṣù láti san àwọn owó wa, Ọlọ́run sì máa ń fún wa ní iṣẹ́ ìyanu lóṣooṣù. Ṣùgbọ́n ní oṣooṣù mo máa ń la ìbẹ̀rù bójú mi kọjá nípa kí ló máa ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Déèfù sì rèé, mo fẹ́ kí ó jáde kí ó sì dààmú pẹ̀lú mi, ṣùgbọ́n kò ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin mélòó ni ẹ mọ̀ pé nígbà tí ẹ bá ń dààmú tí ẹ sì ń bínú, ẹ ò kàn lè faradà tí ẹnìkan bá ní àlàáfíà tó sì ń rẹ́rìn-ín tó sì ń gbádùn ara rẹ̀, ó dàbí mo ní láti ṣe gbogbo nǹkan ní ibí yìí. Mo sì máa sọ fún Déèfù pé kí ló dé tó ò ṣe ṣe nǹkan kan? Kí ló dé tó Ṣe, ó sì máa ní kí ló fẹ́ kí n ṣe. Mo sì rántí pé màá gbé ìwé sọ̀wédowó síta, mo sì máa kọ gbogbo owó tá a jẹ síta. Mo sì máa tún gbogbo rẹ̀ wò lẹ́ẹ̀kan sí léraléra láti rí bóyá mo ṣe àṣìṣe tàbí pé mo lè rí owó kan níbì kan. Mo sì kàn máa bí ara mi nínú gidi. Kí nìdí ẹ̀? Torí pé mò ń wo gbogbo àyíká mi ni. Ṣé ẹnikẹ́ni mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Dave sọ pé à ń san ìdá mẹ́wàá à ń fi fún ni. Ó fi iṣẹ́ rẹ sílẹ̀ torí pé o gbàgbọ́ pé nǹkan tí Ọlọ́run sọ fún ẹ pé kó o ṣe nìyẹn. Ó ń bá àìní wa pàdé lóṣooṣù báyìí, kílé tó ṣe wá síbi yìí kó o wá wo móhùnmáwòrán pẹ̀lú èmi àtàwọn ọmọ. À rárá. Rárá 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 rárá. Ẹnìkan ní láti ṣe ojúṣe rẹ̀. Ábà, ó yé yín àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnìkan ní láti ṣe ojúṣe o. Ẹ̀mi ò lè yanjú rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ń ṣe yín bíi pé mò ń gbé inú ilé yín àbí bẹ́ẹ̀ kọ́? Má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ, má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ, n ó fún ọ ní agbára, n ó sì ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ ọ̀tún òdodo àti ìdájọ́ mi, ọwọ́ ìṣẹ́gun ni n ó fi gbé ọ ró. Hey! Mo sì máa fò lọ sí orí ẹsẹ̀ 15. Mo nífẹ̀ẹ́ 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 eléyìí. Ó ní n ó ṣe yín bí ohun èlò ìpakà titun tí ó mú tí ó sì ní eyín. Ẹ ó tẹ àwọn òkè ńlá mọ́lẹ̀, ẹ ó rún wọn wómúwómú. Ẹ ó sì sọ àwọn òkè kéékèèké di fùlùfúlù. Lọ́rọ̀ kan, Ọlọ́run sọ pé kódà ní àárín ìjì yìí mo ní ètò kan. Ẹ sì máa pàpà dé òdì kejì yẹn. Bí ẹ sì ṣe wà níta níbí yìí tí ẹ bá máa dúró nínú ìgbàgbọ́, mo máa sọ yín di ohun èlò ìpakà titun tí ó mú. Ó yẹ ẹ jẹ́ kí n sọ nǹkan kan, ẹ ò ní fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n nǹkan tí ẹ̀ ń là kọjá nísinsìnyí máa já sí rere fún yín. Ó máa já sí rere fún yín. Tí ẹ ò bá jọ̀wọ́ Ọlọ́run, ẹ̀ ń dàgbà nípa ti ẹ̀mí, ó sì ń dunni jọjọ, ṣùgbọ́n ó máa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ábà! Ẹ jẹ́ kí n kàn ṣe àkíyèsí kan. Ẹ̀yin mélòó ni ẹ súnmọ́ Ọlọ́run sí nínú àwọn ìṣòro yín ju bí ẹ ṣe súnmọ́ lọ nínú àwọn ìgbà tó dáa yín? Torí náà, mo ti fìdí ẹ̀ múlẹ̀. Báyìí, mi ò kí ń. Àní mo lérò pé mo lè ka Hábákúkù orí 3, ṣùgbọ́n àẹ́ kí n kúkú kà bí igi ọ̀pọ̀tọ́ kò tilẹ̀ rúwé, tí àjàrà kò sì so, tí kò sí èso lórí igi ólífì, tí àwọn irúgbìn kò sì so lóko, tí àwọn agbo àgùntàn ń run, tí kò sì sí màálù nínú agbo mọ́, síbẹ̀ ń ó yọ̀. Ẹ jẹ́ kí a ṣe ní, ẹ jẹ́ kí a jẹ́ kó mú ọgbọ́n díẹ̀ sí wá fún wa. Bó tilẹ̀ jẹ́ pé mo pàdánù iṣẹ́ mi, tí ọmọ mi tún ń jà ní ilé ìwé, tí wọ́n yọ́kọ́rọ́ wọnú káàdì ìrajà mi lẹ́ẹ̀mejì lóṣù yìí, tí dókítà sì fẹ́ ti irinṣẹ́ àyẹ̀wò kan bọ̀ mí nídìí báyìí. Ṣùgbọ́n Ọlọ́run, gbogbo àwọn nǹkan tẹ́ ní láti mú yẹn kí wọ́n tó ṣe àyẹ̀wò yẹn. Ìyàmà ìyàmà. Síbẹ̀síbẹ̀ n ó yọ̀. Síbẹ̀síbẹ̀ n ó yọ̀ nínú Ọlọ́run olùṣẹ́gun, Ọlọ́run ìgbàlà mi. Báyìí nǹkan náà nìyí. Mo sì lérò pé mo ní láti ju eléyìí síta níbẹ̀ yẹn. Bí ṣíṣe àròyé wa bá ṣe dínkù tó, bẹ́ẹ̀ ni a ṣe máa dàgbà sí nínú ẹ̀mí tó. Ábà, ìyẹn yẹ yín fún wíwá o. Nítorí pé nǹkan náà nìyí. Tí a bá kàn lè sọ fún ẹlòmíràn, tí wọ́n bá sì kàn máa káàánú wa. Nígbà náà ó kàn máa ṣe wá bíi. Bẹ́ẹ̀ ni, ẹni ìkáàánú gidi ni mí. Ṣùgbọ́n nǹkan tí a ti ṣe ni pé a ti dín díẹ̀ kù nínú nǹkan tí Ọlọ́run gbìyànjú láti lò láti yí wa padà ní inú. Torí náà orí mi ò tí mo bá ń la nǹkan kan kọjá tí mo sì pa ẹnu mi dé. Hey! Mo máa ní bí àrùn kan tàbí nǹkan kan, mo sì máa sọ fún Dave bí ara mi ò ṣe dáa tó, sì máa ní bẹ́ẹ̀ ni mo ní ìyẹn ní ọ̀sẹ̀ tó kọjá fún ọjọ́ 3.
Ṣe sọ fún mi, ó ní ẹ ò lè ràn mí lọ́wọ́. Báyìí mi ò rò pé báyẹn ni ọ̀nà tí ó dáa láti gbé nínú ìbáṣepọ̀, ṣùgbọ́n mo kàn fi ń ṣe àkàwé ni. Hábà ó jẹ́ àkàwé kan tí. Ẹ jẹ́ kí n tún yẹn sọ lẹ́ẹ̀kan sí torí pé mi ò ní ìyẹn lóòótọ́ nínú ìwé mi, mo rò pé nǹkan Ọlọ́run nìyẹn. Bí ṣíṣe àròyé wa bá ṣe dínkù tó, bẹ́ẹ̀ ni a ṣe máa dàgbà sí tó. Ẹ jẹ́ kí n rán yín létí lẹ́ẹ̀kan sí wípé ẹ̀rù kò ní ọ̀nà àbáyọ, ṣùgbọ́n ìgbàgbọ́ máa ń sábà ní ọjọ́ ọ̀la. Ohunkóhun tí kò bá ṣẹlẹ̀, a lè láyọ̀ nínú mímọ̀ wípé Ọlọ́run lè yanjú ohunkóhun tí a bá ń dojúkọ. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.